Zuhdi fi dunya tarkul haram. Èyí tó fi ń lágbára jù, tó tóbi jù nínú nǹkan tá à ń pè ní ìráyé sáláyé, òun náà ni kéèyàn fi nǹkan tó náà bá ṣe léwọ̀ kéèyàn fi ilẹ̀. Fa innahu sharru risk, nítorí pé òun ló fún burú jù nínú gbogbo àrísìkí téèyàn kó jọ láyé. Wazadu sahibihi ila nar, òun náà sì ni ìsìnpa tí ó mú olówó rẹ̀ tí ó mú wọná, nítorí pé in tamawwalahu lan yubarak fihi, tó bá fi lè fi nǹkan àràmù wá owó, Ọlọ́run bò ní fún àlùbáríkà sówó náà. Wa in tasaddaqa bihi lam yuqbal minhu, tó bá fi nǹkan haramu ṣe sàárà, bí owó tó fi haramu wá tó bá fi ṣe sàárà, Ọlọ́run bò ní gba sàárà náà lọ́wọ́ ẹ̀. Wa in anfaqahu lam yu'jar alayhi, tó bá fi lè ná lówó fún yàn, Ọlọ́run bá ò ní fún ní ládàá kankan báyìí lórí nǹkan tó bá ná. Wa in da'a wa huwa fi jawfihi, tó bá fi wá lè pe Ọlọ́run bá lọ́sàn ni, láàárọ̀ ni, lálẹ́ ni, tó sì jẹ́ pé nǹkan haramu ló ń jẹ sínú, lan yustajab, Ọlọ́run bò ní gbàdúrà rẹ̀. Tánàbí wa Muhammad sallallahu alaihi wasallam tó dẹ̀ ti sọ́nu hadith rẹ̀, tánàbí sọ pé man ishtara thawban bi asharati darahim, ẹni tó bá ra aṣọ pẹ̀lú díríhàmù 10, wà fiha díríhàmù haramin, tó sì jẹ́ pé díríhàmù kan bẹ́nu díríhàmù 10 yìí, tó jẹ́ pé díríhàmù yẹn nǹkan haramu ló fi wá díríhàmù yẹn, lam yakbalillahu salatahu ma dama alayhi, Ọlọ́run bò ní gba irun rẹ̀ lóǹdíwọ̀n ìgbà tó bá sì ń lo nǹkan haramu náà. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí wá sọ́nu hadith rẹ̀ mi, ó ní pé la tazulu qadama abdin yawmal qiyama, ó ní gìgísẹ̀ ọmọ ènìyàn kan kò ní yẹ̀ tó bá dijọ́ ń gbé ní kìyàmà, hatta yus'ala arba'an, títí tọ́lọ́wọ́ bá fi bí ní nǹkan mẹ́rin kan. Nínú nǹkan mẹ́rin yẹn, òun náà ni an malihi, báwo ló ti rówó rẹ̀, min aina iktasabahu, níbo ló ti ṣiṣẹ́ rí owó náà, wà fi ma anfaqahu, níbo ló wá ná owó náà sí. Ọlọ́run bá bí ọ tọ́lọ́run bá ti sọnù súra rẹ̀ kan, tọ́lọ́run bá ní pé summa latus'aluna yawmaidhin anin na'im, tó bá dijọ́ ń gbé dàlì kìyàmà, gbogbo ọ̀rọ̀ tẹ́ kójọ láyé pátápátá lábìín lè rí báwo lẹ ti rí, ibo sì lẹ́ náà sí. So fún di eléyìí, ẹ dákun tí Ọlọ́run, ẹ jẹ́ ká jìnnà sí haram. Èyí ní Jímọ̀. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
يا مصطفى يا مصطفى.